Kábíyèsí Elédùmarè, màá bá a sọ̀rọ̀ nípa iṣẹ́ yìí láìpẹ́, ṣùgbọ́n mo fẹ́ fún wa ní iṣẹ́ kan láàárọ̀ yìí. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yẹn, iṣẹ́ tó lágbára gan ni. Iṣẹ́ yìí wọ́n máa ń pè ní akọ̀yà, akọ̀yà má lù ni. Torí ó dàbí ẹni pé ibi tí ayé dé báyìí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ àtọmọdé àtàgbà kan wà tó jẹ́ pé wọn ò ní bẹ̀rù Ọlọ́run mọ́, kò dẹ̀ sẹ́ni tí wọn ò lè ṣíwọ́ lù. Àti pé àwọn ẹlòmíì wà, wọ́n máa ń fẹ́ jẹ́ èèyàn máyé. Wọ́n máa ń fẹ́ jẹ́ èèyàn máyé. Ni mo ṣe fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀, má jẹ́ ó jẹ́ máyé. Kí ni iṣẹ́ náà? Wà á mú ọmọ nílé tí wọ́n pa nípa wo àti ọmọ aláǹgbá tí wọ́n pa nípa wo, wọ́n máa lanú ẹ̀ ní, wọ́n á kó ìfun ẹ̀, wọ́n á yọ ìfun ẹ̀ sínú ara wọn. Wọ́n á fi òwú dúdú àti òwú funfun, wọ́n á fi rán padà. Wọ́n wá ṣí àyà méjèèjì sókè. Wọ́n wá mú kóró atare mẹ́sàn-án, wọ́n wá tò sí orí ìkan. Wọ́n á fi ìkejì, wọ́n á fi lé. Wọ́n wá wé ní òwú dúdú àti òwú funfun. Tó bá ti wé ní òwú dúdú àti òwú funfun tán, wọ́n wá fi awọ funfun, wọ́n á fi rán. Ó níbi tó máa ń fi sí lágo ara. Bí èèyàn bá, tí iṣẹ́ yìí bá wà lára ẹ, tó bá wà níbi tó yẹ kó fi sí, ọ̀rọ̀ yẹn á ti máa yé àwọn àgbàlagbà tó jẹ́ ọmọ Yorùbá gidi. Àgbẹ́kọ̀yà o, ilẹ̀ á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Tí iṣẹ́ yìí bá wà lára ẹ, tó ò dẹ̀ jẹ̀bi, tó ò ṣe ohun tí ò da, tẹ́nìkan bá dédé lù ẹ́ nílùú tí ò yẹ kó lù ẹ́, tó bá ṣàánú ẹni yẹn, tètè lù padà o. Tó bá lù padà, ẹni yẹn ò ní ṣe irú ẹ̀ mọ́. Iṣẹ́ tó lágbára ni. Tó bá fẹ́ mọ̀ more nípa iṣẹ́ yìí, mi ò lè fi sílẹ̀ tán láì ṣe pé mo trust ẹni tí mo fẹ́ fún àti pé báwọn àgbàlagbà ṣe ní kí n ṣe nìyẹn. WhatsApp voice note 08060683917. Tẹ́ bá fẹ́ fún èèyàn ní irú iṣẹ́ yìí, ẹ gbọ́dọ̀ mọ iṣẹ́ tó ń ṣe. Ẹ gbọ́dọ̀ rí pé ọmọlúwàbí ni, kì í ṣe olè, kì í dẹ̀ ṣe oníjàgídíjàgan. Àìjẹ́bẹ̀, ẹ má fún un. Iṣẹ́ tó lágbára ni. Kódà ẹni tó bá lu iṣẹ́ yìí, tí ò bá ràánú gbà, òru inú máa mú pa ni o. Èmi àti ẹ ò ní ṣìṣe lágbára Èdùmàrè. Ẹ wo eléyìí tí mo mú dání, mo fẹ́ kẹ́ jàǹfààní ẹ̀. Ká tó sọ di powder báyìí, ojú rí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation. Ọ̀nà ò ní dí mọ́ lọ́kọ̀, ọ̀nà ò ní dí mọ́ ládàá. Nínú ẹran, ọ̀nà kì í dí mọ́ lọ́bẹ̀ o. Ọ̀nà ò ní dí mọ́ yín lágbára Èdùmàrè. Ìṣẹ̀dá èmi àti yín, ìpín wa kò ní gbàbọ̀dé. Kí la lò? Ó ní grape nínú. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ó ní grape nínú. Ó ní ọsàn, ọsàn mímu, normal ọsàn mímu. Ó ní lime nínú, bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ó ní garlic, ó ní ginger ní nǹkan tí ẹ̀ ń wò yìí, ó wà nínú ẹ̀. Unripe pineapple, èpo ẹ̀, ó wà nínú ẹ̀. Unripe pawpaw, tinú tẹ̀yìn, tí kóró, ó wà nínú ẹ̀. Ó ní turmeric, ó dẹ̀ ní ewé tíì, ewé tíì ó ní nínú. Ó ní clove. Iṣẹ́ tó lágbára ni. Òun lọ́nú á ṣiṣẹ́. Gbogbo ìdọ̀tí inú ẹ̀jẹ̀ á kúrò lára. Ẹlòmíì á jí láàárọ̀ kùtùkùtù, kò ní lè gbé apá, kò ní lè gbé ẹsẹ̀. Kò ní ní strength, ebi ò ní pa. Irú ẹni bẹ́ẹ̀ gan àti lè perform sexual intercourse, ogun ni. Tó bá dẹ̀ ṣe ẹ̀kan náà, àrùn ni. Ọlọ́run ò ní fàrùn ṣe wá o. A ní rógun àrùn, àrùn ò ní bá wa gbé. Ìwọ tó bá ní interest, pè sórí nọ́mbà yẹn, WhatsApp voice note 08060683917. Iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Research táwa lọ fún nìyẹn. Nǹkan táwa ń fi àsìkò tiwa ṣe nìyẹn. A ráyè ìjà, a ráyè èébú, a ráyè ogun ẹ̀sìn, a ráyè ká máa kó òṣèlú irọ́, ká máa kó wọnú ẹ̀sìn. Ìtẹ̀síwájú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú ọmọ adúláwọ̀, òun ló jẹ wá lógún. Tó o bá mọ̀ wípé o ò ṣetán àti ṣàánú àwọn àgbà, o ò ṣetán àti ṣàánú àwọn tó lọ ń fi iṣẹ́ rán tí ò níṣẹ́ méjì ju gbogbo nǹkan báyìí lọ, má pè mí. Ìwọ tó bá ṣetán àti ṣàánú, láti fowó ṣàánú, láti fowó ṣiṣẹ́, ìwọ ni kó pè mí o. Lágbára Ọlọ́run, ojú owó kò ní kán gbogbo wa o. Ojú owó kì í pọ́n onínúure. Ire o,